Unshakable, unputdownable, irrepressible, untouchable King of World Beats. Ladies and gentlemen, please welcome King Sunny Ade.
Tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni yóò tún gbéga o bí mo ṣe bàbá lókè? Ta ni yóò tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Kábíyèsí ra láyélúwà. Àràbà ní bàbá ẹ̀dá bálágbà ní bàbá pamúpamù jigijigi. Àánú rojú kì í jẹ́ kọ́kọ́ wọ́n fojú ìbẹ̀rù ejò kì í jẹ́ kọ́ méjò mọ́lẹ̀. Kábíyèsí o, Aláàfin Ọ̀yọ́. Kábíyèsí máa gbọ́. Aláyélúwà máa gbọ́. Aláàfin máa gbọ́. Ikú bàbá yèyé máa gbọ́. Bàbá mi máa gbọ́. Bàbá súnmọ́ wa níbí torí mi súnmọ́ ni làwọn mọ̀ sí ẹ. Aláyélúwà máa gbọ́. Aláàfin Ọ̀yọ́ máa gbọ́. Ikú bàbá yèyé máa gbọ́. Kábíyèsí máa gbọ́. Súnmọ́ wa níbí
torí ìsúnmọ́ ni làwọn mọ̀ ṣe ẹni.
Tọmọdé tàgbà ló mọ iyì ẹ nílé, wọ́n tún mọ iyì ẹ lóde. Ìwà ìrẹ̀lẹ̀ èyí tó mọ̀ ọ́n wù láyé fi ń pọ́n ẹ lé. Orí ọlá tó mú wáyé
ló ń jọ ọ̀tá lẹ́nu, ló fi ń sọsọkúsọ, ṣáná wò wọ́n lóye.
Òun pọ́n wọn lé,
òun fún wọn lówó jẹ,
ó tún fún wọn lẹ́wù wọ̀.
Olúwa ló fi rán ẹ,
ẹni robi sí ẹ wàláì kò ní tẹ́gbẹ́. Tèpè kọ́ o. Tèpè kọ́ o. Ẹni bá ní kó má tètè yẹn, wàláì kò ní lówó. Tèpè kọ́ o. Ẹni bá ní kó má tètè yẹn, kódà kò ní kọ́lé. Tèpè kọ́ o. Àìṣépè níwájú ọba.
Hey, just wait. Ah, mo mọṣẹ́ ju ẹ lọ.
Àmọ́ èyí tí mo wí.
Ó ti tó bá ní wàá fà mí bẹ́ẹ̀.
Ẹni bá ní kó má ti tì ní wàláì kò ní kọ́lé. Bó bá wẹ̀ mọ́.
Ó jí ire lóko ire.
Kú sí. Hallelujah. Ẹni tí ò mọ ọba ló ń fọba ṣeré. Igbákejì òrìṣà, òrìṣà kò sí, ọba ló jẹ́ bẹ́ẹ̀ láàfin. Ṣèkìtì ṣàkàtà ṣàkàtà ṣèkìtì, ó gbóná bí ẹlẹ́gùn, ṣọ̀pọ̀nà ṣọ̀pọ̀nà ògbóná ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Tá a pápá tá a pàpà tá a pàpà sọ́mẹ̀sùn fagbóhùn rí akátá hun lójúgun pẹ̀lẹ́bẹ́ hun lẹ́sẹ̀. Ṣèbí bàbá yín lówó tóun ńlá ní tìígí dókítà lẹ́rúkẹ́rú fojú di ta ní kàlàbà ní fojú ìṣẹ́wò rógiri mọ̀gírí ògbó gbàgbọ́. Ẹgbẹ́ pàṣẹ kẹrẹ mọ́tẹ̀ wọ́n máa tì bá. Bó o bá wẹ̀ mọ́.
Ojí ire ló pọ̀ ilé.
Bó o bá wẹ̀ mọ́.
Ojí ire ló pọ̀ ilé.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bí kábíyèsí bá ti di ìrera bùṣebùṣe.
Dàrò tó dàrò, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Àní bó bá wẹ̀ mọ́.
Ojí ire ló pọ̀ ilé.
Bó bá wẹ̀ mọ́.
Ojí ire ló pọ̀ ilé.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbòjò.
Ojí ire ní sàárẹ̀.
Bíra láàfin bá ti yí ìrera bùṣebùṣe.
Dàrò tó dàrò, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Kábíyèsí o. Àràbà ní bàbá ẹni abálágbà ní bàbá Madúlà mídè. Yọ̀rọ̀ ya máa jẹ́sì. Àjànàkú tí mi gbó kìjikìji. Bí bá rí ẹlẹ́yìn, bí bá rí ẹlẹ́yìn, mo lè gbé kú lójú. Ní tèmi ni mo wí, ní tèmi ni mo sọ. Àní bí bá rí eléyìí mo lè.
I love you, King Sunny Ade. Sunny, I love you. I love you, King Sunny Ade. King Sunny, King Sunny. Ladies and gentlemen, long, long live the king.
Ọ̀rọ̀ tí mo bá lọ lọ́wọ́, finish matter. Chapter 1 verse 2. Bí bá gbé kábíyèsí o. Ilé bàbá màmá wa. First lady yìí wà ní Lagos State tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ojú wọn náírà federal minister tó jogun ministry mẹ́ta pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Tí wọ́n ní dẹ́mù. Ọmọ wọn nìbàdàn mẹ́sì ọ̀rọ̀. Ọmọ jẹ̀gbín ní karahun.
Àwọn ló má fi kára orí. Abímbọ́lá ni mò ń wí lọ́wọ́lọ́wọ́. Ẹni tí wọ́n ní kò lè pàgọ́ Jagunlabi kọ́lé aláròrò. Ọ̀nàrẹ́bù mínísítà tó ṣe bẹ́ẹ̀ lálàáfíà ara. Fáṣọlá kan Àbújá kan. Fáṣọlá kan mínísítà kan. Òun fúnra rẹ̀ mínísítà kan. Mínísítì ìwádìí mẹ́ta lọ́wọ́ òun nìkan ṣoṣo kò ní bàjẹ́ nígbà tiẹ̀ torí kò bàjẹ́ nígbà tó wà ní kó ilé. Kábíyèsí, ó ti ní bó bá wẹ̀ mọ́.
Ojí ire lọ́pọ̀ ire.
Bó bá wẹ̀ mọ́.
Ojí ire lọ́pọ̀ ire.
Bó wà fi rúgbójú.
Ojí ire ní sàárẹ̀.
Bó wà fi rúgbójú.
Ojí ire ní sàárẹ̀.
Bí Aláàfin mi bá ti jíire làkòṣekúṣe.
Dáró dáró tó dáró, aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Òun lọ tó lọ sùn, ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ o, ara ẹ̀ ni yóò fi ṣe.
Kábíyèsí ń pè mí o.
Òun jẹ́.
Kábíyèsí ń pè mí lọ́wọ́. Aláyélúwà, ìran bàbá rẹ̀ lónìí rọ̀yọ̀. Ìran bàbá rẹ̀ lónìí rọ̀yọ̀. Ìwọ máa rìn, kó máa rìn, kó máa lọ. Ìran bàbá rẹ̀ lónìí rọ̀yọ̀. Aláàfin Ìbò. Ọba tó lóru nínú ilé tó tún bara ẹ̀ lẹ́rù. Ojúmọ́ kan rògbò kan. Wẹ́rẹ́wẹ́rẹ́ nìkan tẹ̀lé. Kábíyèsí. Bò bá kú ló mọ ọdún bàbá ńlá tó bí bàbá ńlá bàbá tó bí bàbá ńlá tó bí bàbá ńlá bàbá ẹnìkan lè gbé ẹsẹ̀ láàyè. Máa wí fún wọn pé àwọn lókun kan múra, àwọn lókun kan múra, Aláàfin kò pè lóko káfárá ó tó yá, àwọn lókun kan múra.
Ẹ wí fún wọn pé àwọn lókùn kan múra. Àwọn lókùn kan múra. Aláàfin kí ó dùn, afárá ó tó já. Àwọn lókùn
Aláyélúwà ó fowó nílá.
Ó fowó ní láti wá lọ́wọ́.
Bó bá ṣe pé mi ìwọ ní ìwọ ní kò bá bàbá tó bàbá jọ. Bó bá ṣe pé mi ìwọ ní ìwọ ní kò bá fẹsẹ̀ tó fẹsẹ̀ tó. Bó bá ṣe pé mi ìwọ ní kò bá fi gbogbo ara wọn bá fi gidigidigidigidi. Òdó làlá fi ń jó. Òdó làlá fi ń jó. Ẹ ṣe kò dúpẹ́ kò tó fẹ́ dá. Kódà jẹ̀gẹ̀rẹ̀ làlá fi ń jó. Ọ̀yọ́ jìnnà kánú láàrọ̀ kádé lálẹ́. Nílé rí kú bàbá yèyé. Aláàfin Ìbò, àfíjú ọba, àfíjú ọba ọba àmọ̀wé tí mú mọlẹ̀ tí gbẹ́nu ààfin. Ẹ ṣé mo dúpẹ́ mo tọ́pẹ́ dá. Ẹni tí a ṣe lóore tí ò dúpẹ́ dá lọ́sà kò ní lẹ́rù lọ́ní. Adéyínká. Àwòrán Aláàfin Ọ̀yọ́ mi ti ká lára. Wọ́n tán rí fọwọ́ tọ́ra wọn jẹ́. Ọba lọ́la pẹ̀lú ra láàfin.